Aha, ẹ̀yin tiwa láwùjọ wa, a kú dédé ìwòyí. Nǹkan gan pàtó tí mo fẹ́ bá àwa obìnrin sọ, ọ̀rọ̀ Facebook page mi ó ti fẹ́ máa dojúrú bákan bákan tí ò fẹ́ yé mi. Wọ́n á hack ẹ̀, àá gbà padà, tá a bá tún gbà padà, wọ́n lè ní a lè ṣe kinní kan, a lè ṣe gbá, a lè ṣẹ̀yìn. Ìyẹn ló mú wa padà lọ sí orí YouTube tí ìṣòro wọn tí ò ti gbẹnu tán bíi ti Facebook. Àkọ́kọ́ tá a fẹ́ bára wa sọ lórí ètò yìí, a máa jẹ́ kí a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwa obìnrin dáadáa. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láwùjọ wa náà la máa máa mú wá fún yín o. Ṣùgbọ́n síbẹ̀, nǹkan tóbìnrin fojú obìnrin rí lórí pé a fẹ́ jọ lọ́kọ pọ̀ yìí, lórí pé a fẹ́ lọ́kọ, a ṣàfẹ́ dọlọ́kọ láyé. Ọ̀tọ̀ ní kéèyàn máa jàdú pé mo fẹ́ dọlọ́mọ láyé. A fẹ́ dọlọ́kọ ló dẹ̀ kù báyìí o. Tílé bá lè tú, ó tú. Tí ọjà bá lè da oró, kó da oró. In fact, ẹ bá lè kú, ó kú ni o. Òun làwọn obìnrin ń bá bọ̀ o. Lóòótọ́ ni bẹ́ẹ̀ tí ẹ lọ sílé ìjọsìn kankan tẹ́ ẹ̀ ṣe gbá tẹ́ ẹ̀ ṣẹ̀yìn, ẹ̀ ṣáà ti máa gbọ́ tí àwọn àlùfáà máa fi wàásù pé ìgbà kan bọ̀ o, obìnrin 10, obìnrin 20, wọ́n á dìrọ̀ mọ́ ọkùnrin ẹyọ kan, wọ́n á ṣáà ní jẹ́ kí n máa jórúkọ ẹ, kí n jáde orí ẹ. Ṣé kò ti máa ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ báyìí? Àwọn tá a fi ṣe case study yìí tó jẹ́ pé tẹ́yìn náà bá wò ó, tán bá wọlé, tọkọ bá lóun jẹ́ dìdìrìn, wọ́n á bá a ṣe dìdìrìn pọ̀. Tọkọ bá ní ìgbádùn lòun fẹ́, wọ́n á fún ní ìgbádùn tó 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 jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú pé wọ́n kàn tiẹ̀ dira wá gangan gangan, tán ti dira ní tibítibí, tilẹ̀tilẹ̀, ní tiwantiwa, tán ti di gbogbo ara, tán ti di gbogbo ẹ̀, tó jẹ́ pé bí ìyá ọkọ yẹn bá ń pè gan, á fún ìyá ẹ̀ ní ìfọ̀tí. Téèyàn míì bá ń bá èèyàn kan sọ̀rọ̀, bóyá tán bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, téèyàn bá ń sọ lórí based on "I heard this, this person said this and that person said", ó yàtọ̀ sí nǹkan tí èmi tí mo jókòó síwájú yín ń bá yín sọ. Àwọn obìnrin tẹ́ ẹ̀ bá máa kọ́ ọgbọ́n bẹ́ẹ̀ ṣe máa sá fún ikú bíntín báyìí ní ikú wa o, tí ojú kékeré báyìí. Ọkọ tẹ́ ẹ gbé lérí bí àtètè yẹn ló máa fa ikú wá bá yín lé. Ẹ ẹ̀dẹ̀ ní mọ̀. Ẹlòmíì ṣèbí tí wọ́n wá tiẹ̀ sì manage manage, gbà tọkọ bá kú náà máa kọ́kọ́ wá. Gbogbo nǹkan tójú ẹ ti máa rí gan náà, òun náà ti mọ̀ pójú òun rí nǹkan lé ọkọ yìí. Ṣùgbọ́n àwọn kan wọ́n máa ta ọfà sí wọn bíi kán kú bíi kán yè ni, ṣùgbọ́n kò tíì ní yé wọn. Ó ní mo ṣe ń sọ fún yín lórí àwùjọ wa, tẹ́ ẹ bá darapọ̀ mọ́ wa lórí YouTube, ẹ máa gbọ́ pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ báwo obìnrin ṣe lè save life ara wa àti gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè yìí, àti èyí tó dáa, the good, the bad and the ugly. We go dey bring am come for una, because some people dey tell me say you go carry story, you no go even talk the one wey we understand. The thing wey I dey talk be say how women go take save their head. Love yourself and love your home. By the time you love yourself, when you don dey see signal say this one na death, e fit kill me, my life fit end, you go know how to avoid am.
Òun ló ṣe mí báyìí o tí mo land sí hospital. Òun ló ṣe mí báyìí tí mo land sí hospital, tó ń pè mí lágàn, tó ń pariwo àgàn lé mi lórí, tó wà mí lọ́nà tó gètè ọ̀nà Èkó, tó fẹ́ gba mọ́tò lọ́wọ́ mi, tó fẹ́ pa mí ní bọ̀bọ̀ olórí ibú, tó yẹ kó jẹ́ pé tí máa ti ń pàdé ẹ̀ kí máa tó yẹ kó jẹ́ pé tí máa ti ń pàdé ẹ̀ kí máa faṣọ ya mọ́ lọ́rùn, tí mo dẹ̀ tún fílẹ̀ fọlọ́run. Tó bá yẹ pé òun ló fẹ́ máa pè mí, ló fẹ́ máa kò mí bú, ló fẹ́ máa embarrass mi. Fídíò tèmi àti ẹjọ́ ṣe ní last year, nígbà tá à ń lọ Yid last year, fídíò tèmi àti ẹjọ́ ṣe nìyẹn kó tó rí mọ́.
See wetin women, see wetin dem dey do now just to be called Mrs. If na kingdom of God you say you dey follow, God no put am for Bible say if you never marry, you no go enter heaven. E no even tell you say if you never get wealth, you no go. E no carry that one come. E say make you just be Love your neighbor and live a peaceful life. If na heaven dem dey take husband marry now, I go run join dem. The thing wey dem take me wey dey talk to you so, I see these two picture, na the same me, the same year. That one wey I smile, wey I open my 36 so, na when I dey husband house. Think say I don land, I dey okay, I dey alright, I don complete. Not knowing say plenty talk dey. Make you join me for my YouTube. But that one wey you see say I skinny so, I no sick. In fact, small cash still dey my hand, but I no dey fit chop. I carry love like this, put am for my head, put am for my brain, take am do wrapper, take am do my blood, take am do water, everything come full for my body. I begin dey smile. Maybe that time sef, if anybody see me for road, you see me inside my car, abi I come down, you come dey say, "Ah, you look good, kini kan," I go don do my hand. I go tell you say I no dey market. But men, when dem go show you shege, e get one of my friend wey even talk say, "Kenny, ah, this is not the end of your life. Eh? Dem say you don catch AIDS." Sake of say wetin? Sake of say man leave me, follow another woman go. Even though himself no wan follow, but e don go taste am, and dem don catch am. That one be like my age, and e never get husband, e never marry before. All e know say e dey do runs woman and here and there, e don gather money. So dem go take am compare me wey be say school fees go come. "Ah, ọkọ mi, báwo la ṣe máa ṣe o? Ṣá máa, báwo ni owó yìí ṣe máa pé? Báwo lowó ilé ṣe máa pé? How we go take service our cars and all that?" A lot dey wey we go dey talk for my YouTube channel. A lot dey. You go know more about life. You go come know more about even me wey dey talk to you, wey dey yarn to you. A lot of things dey. If you be know me, if you dey close to me, you go understand wetin I dey talk. So, so many women just dey risk their life. Man go make you lose your life untimely. No be say I say better man no dey o, better man dem dey, but better men dem dey, but dem dey very few, very, very few like this. Men, please save your life. Live for your children if you have. If you don't have, live for your life, live for yourself. Make sure you complete your assignment. People wey dey sing heaven, heaven, dem no one day just comot, leave their car, leave everything, say because heaven is beautiful, because heaven good, because Aljana is very okay, make we dey go. Dem still dey wan live here. So no let person deceive you. Live your life first. When you live am, if death come, come by himself, wey be say you don spend your own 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 time finish on earth, you go go face the rest of the judgment and all that. But you never even leave everything, leave anything. You dey kill yourself for men. Abeg, follow me for my YouTube. In fact, we go begin dey talk life from next month by God grace. Èyí wà, ẹni kò sí nǹkan. Tí a bá sọ fún yín pé obìnrin báyìí lógun obìnrin, ẹ ní irọ́. Ó pẹ́ tí mo ti ń fọn rere pé obìnrin lógun obìnrin, ogun tó ń ja obìnrin, obìnrin ni. Ẹ lè kọ́gbọ́n kẹ́ ẹ má lọ jìn sí kòtò. Òun là.